Ìjọ Mùsùlùmí ti Ansar-Ud-Deen, ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, ṣètò ìdánilẹ́kọ̀ọ́ àkókò oṣù Ramadan èyí tí ó ṣe àkójọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn Mùsùlùmí òdodo. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ náà tí wọ́n pè ní "Ohun tó kàn lẹ́yìn ikú", eléyìí tí olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì Sheikh Imam Habibullah Ajani Bello, ẹni tí í ṣe àrólé olóògbé oníwàásí àgbáyé Alhaji Muyideen Ajani Bello yànnàná rẹ̀. Sheikh Habibullah Ajani Bello tan ìmọ́lẹ̀ sí ìjíròrò náà. Fatima Hasan wà ní ilé ẹ̀kọ́ gíga Ansar-Ud-Deen Ìjẹ̀bú Òde, ó sì jábọ̀ ìròyìn.
Níbi wáàsí yìí ni àwọn èèyàn ní oríṣiríṣi, àwọn lórúkọ lórúkọ ọ̀tọ̀kùlú ìlú láàrin Ìjẹ̀bú Òde àti agbègbè rẹ̀ ti péjú pésẹ̀ níbẹ̀, léyìí tí Olórí Ìyábọ̀dé Ọláyínká Adétọ̀nà, olórí àgbà fún ọba Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú náà wà níbẹ̀ tó sì jẹ́ alága ọjọ́ náà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó tún péjú pésẹ̀ síbi wáàsí ààwẹ̀ Ramadan náà ni Ọba Munirudeen Bashorun, Òrùgbogbo ti ìlú Ìmòrú àti àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ láàrin Ìjẹ̀bú Òde àti agbègbè rẹ̀.
Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah.
Wáàsí Sheikh Imam Habibullah Ajani Bello ó dá lé lórí àtúbọ̀tán, ìyẹn ìgbésí ayé lẹ́yìn ìgbà tí èèyàn bá papòdà, léyìí tó sì sọ kókó kókó ìrírí àwọn ẹlẹ́sìn mùsùlùmí lẹ́yìn ìgbà tí wọ́n bá papòdà. Oníwàásí yìí wá dá wàásù rẹ̀ lé pàtàkì àti máa gbé ilé ayé rere àti kókó ìṣirò ẹ̀dá àti pàtàkì bó ṣe jẹ́ àgbélé ayé ṣe rere láti rí àlìjọ́nà wọ̀.
Àtúbọ̀tán ẹ̀dá láyé ọ̀nà méjì ló pín sí. Ìkan ń bẹ, ó náà nígbà tó ń bẹ, nígbà tí ogbó bá ń dé tọ́lọ́ ń kálá ẹgbẹ́ kọ́ ọ máa dàgbà, wọ́n lọ́mọ tó fara ṣe. Àtúbọ̀tán ẹlẹ́ẹ̀kejì ó náà nígbà tẹ́lẹ̀ bá kú ò láyé.
Yòró lára ọmọ rẹ.
Ibi tó ti bẹ̀rẹ̀ náà ni wípé níjọ́ tó o bá kú, níjọ́ náà ni gbogbo ohun tí ń jáṣírí rẹ tú.
Mísánná ìjọ Ansarudeen ti Ìjẹ̀bú, ìyẹn Imam Hussein Kẹ́hìndé Ọ̀rẹ́dípẹ̀ àti lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà níbẹ̀ náà sọ àríwísí wọn lórí kókó àti máa gbélé ayé ṣe rere.
Èèyàn ò lè náwó sọ́lọ̀ nǹkan lọ́nà ọ̀sẹ̀ síyàn. Iṣẹ́ tẹ̀dá bá ṣe òun ló máa ròyìn yàn. Tó wáyé pé bàbá yẹn ò ṣe dáadáa ni kò lè rẹ́ni dúró sẹ́yìn. Ìyẹn la fi sọ pé ohun tó ń jẹ́ àtúbọ̀tán òun náà ni pé ká máa ro gbogbo ohun tá a bá ń ṣe. Ǹjẹ́ gbogbo ohun tá a bá ṣe afẹ́kọ́mọ wá jèrè ẹ̀.
A pè é tó pé káwọ́ performance ẹ̀ ìgbà tí bàbá ti kú. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tá à ń wá àrílà rẹ̀.
Wáàsí tí ìjọ Ansarudeen ti ìlú Ìjẹ̀bú Òde gbé kalẹ̀ yìí jẹ́ ìjẹ̀rọ̀ wọn láti túbọ̀ ṣe àgbélárugẹ ìmọ̀ nípa ẹ̀sìn mùsùlùmí, ìjẹ̀rán ohun àṣà wọn àti ríran agbègbè lọ́wọ́. Láti ilé-iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.